Ọ̀rọ̀ ọmọdún lẹ́nu tèmi bí àwọn tó ń gùn gàràgàrà tó ń fojú wọn ráre ń bì, àwọn ní kẹ́ ẹ jẹ́ kán sọ̀rọ̀.
Ẹ̀yin tẹ́ ẹ lọ̀rọ̀, ọ̀gá ń gbọ́rọ̀ yín o, bó ló ṣe jẹ́?
Ọ̀gá, má bínú, má bínú. Bí àná bí àná nígbà tẹ́ mú Michael wá gẹ́gẹ́ bí àbúrò yín.
Sọ̀rọ̀ kí má ṣe pé fún ọ, kí ní sí ọ.
Ọ̀gá ń sọ̀rọ̀ náà ni, ọ̀gá ń sọ̀rọ̀ ni. Àmọ́ tẹ́ bá ti sílé ọ̀gá, ṣé ní Michael á máa ṣe gàlégàlé bí ọba níbí? Àbí mo parọ́ ni?
Ọ̀gá, ẹ kú mọ̀ pé mi ò ní parọ́. Ọjọ́ kan náà ń gbé láti ọ̀rẹ́ àsùlíà, mo gbé ẹ̀wà gbígbóná sọ́wọ́ mi, mo gbé búrẹ́dì síbí náà ń bì náà ń bì. Ọ̀gá, ẹ̀wọ́ mi bó ṣe jó lórí ẹ̀wà gbígbóná.
Èmi mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, irọ́ lẹ pa má búrò mi. Ṣé bóun ló wà lórí ìdúró yìí? Michael.
Bùrá mi.
Irọ́ ni o.
Ẹsẹ̀ à ń ká lòlò.
Èwo ń tiẹ̀ gan?
Sórí yóò burú.
Tó wà òkè.
Ṣé ẹ wọ wèrè?
Ẹ máa rí lẹ́yìn náà.
Ṣé bẹ́ẹ̀ ti rojọ́ ti yín? Ẹ jẹ́ kó dìfẹ́ǹdì ara ẹ̀, ó yá.
Bùrá mi, ẹ mọ̀ pé nǹkan tí nǹkan tèmi náà ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí sẹ́kọ̀n kan mọ̀ bẹ́ẹ̀ bí.
Ìgbà tẹ̀sí ńlé, mo ní kí òun lọ bá mi róúnjẹ wá ń tiẹ̀. Ìgbà tó gbóúnjẹ dé, kàn gbóúnjẹ sórí tébù fún mi bí ajá ni. Mo wá ní kí Tóbi wá gbé oúnjẹ yẹn dání. So ó ṣàgbé dání. Níbi tí mo ti ń jẹ lọ, mo tún ní kó tún lọ bomi wá fún mi. Níṣẹ́ ló lọ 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 lọ, mo ti ń wúkọ́. Ọlọ́run ló ní kẹ́mi gan tiẹ̀ má jà kó tó gbé ohun tí ẹ máa bẹ̀rẹ̀.
Òrọ́ lọ́hùn.
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ ṣe fún mi.
Ẹ̀yin lẹ́fà, ẹ̀yin lẹ́fà. Nígbà tẹ́ ẹ má búrò yín wá bí, àmọ́ bóyá wá kọsẹ̀ ni, bóyá wá sàlámì ni, bóyá sì wá já lólè ni. Àwọn irinṣẹ́ ló ti ń lọ kọ̀ọ̀kan yìí o. Owó irinṣẹ́ kò san, fọ́ọ̀mù kò san, owó mìnírààsì tá a mọ́ fún gbogbo èèyàn kò sí tó san bẹ́ẹ̀. Díẹ̀díẹ̀ tó bá yá ní ìsìn ìjọ́ tẹ́ ẹ̀ bá sílé yóò sàǹpù ìyàwó yín.
Ẹ ṣe fún mi, ó ti yé mi. Ẹ ọmọ sàn tí kó bá ìyá rẹ̀ tí o ti ráyè rẹ lóde. Ẹ ṣe funfun ní sùúrù. Sẹ́yìn lẹ rojọ́ yẹn náà lẹ́ẹ̀tù dání. Ṣé bẹ́ẹ̀ ti rojọ́ fún mi? Ẹnu kí n dẹ̀ dájọ́ ló kù. Michael, ṣé o mọ̀ pé torí rádàrádá tó ń ṣe inú ilé mi ò fẹ́ máa ṣèranù káàkiri, mo fi mú ọ wá fi iṣẹ́ pé kó o tún lè fojú sílé kó o lè mọṣẹ́. Iṣẹ́ yẹn ni iṣẹ́ ẹranko. Tí n bá ti sí ilé, abọ́ tó yẹ kémi fi jẹun nìwọ náà fi jẹun. Ó ti dá báwọn. Ẹ̀yin ẹ máa lọ ní ti. Ẹ lọ máa ṣiṣẹ́ yín, ẹ ṣe funfun. Ìwọ náà máa lọ. Máa lọ.
Wọ́n ní kẹ́ máa lọ.
Mo rò pé àjọ bẹ̀rẹ̀ ọ̀rẹ́ lóyún kí n dájọ́ yìí.
Ṣé bá burú òde mi ni?
Ẹ̀yin ò lè mẹ́jọ ìdá.
Kò sí tó kàn.
Ẹ máa lọ.
Ọ̀gá sáà lè fi jẹ́ sí ọ.
Ọ̀rọ̀ ọ̀gá kọ́lélé ọmọ yẹn jẹ́ àbáwí.
Ẹ ṣe fún máa lọ.
Kí n ti máa lọ.